Èmi ò ready láti wá gbìyànjú pé mo ti kúrò nínú ọ̀rọ̀ yín, torí mo ti rí pé kò sọ̀rọ̀ nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ̀ rí right yóò ní tìrí bá ọmọ ẹ sọ̀rọ̀, that is not the way. Kódà tó bá jẹ́ pé wọ́n ló wá gba Yorùbá Nation fún wa lẹ́nìí, ó lè last, nítorí pé èpè ló fi ń bá gbogbo àwọn èèyàn live. Gbogbo irọ́ tó pamọ́ olóyè Sunday Igboho, ó ṣe o kò ṣe o, olóyè ò ní bọ́ta kó ṣe pè fún yín. Ah, láìláìláìlá, ọkùnrin lọmọkùnrin yẹn.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀, kékeré ni wàláì, kò ṣe kọ́ta fẹ́ rojọ́ lé lórí. Ṣe rí, alákọ̀ọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Chief Adéyẹmọ Sunday Igboho. Mo fẹ́ dúpẹ́. Ìdí tí mo dẹ̀ fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Sunday, ó yé mi. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín gbọ́ ọ̀rọ̀ mi yìí. Kò ṣe ọ̀rọ̀ tó pẹ́, ó lè má tó 30 minutes. Bẹ́ẹ̀ ni wàláì. Ṣe rí, ẹ jẹ́ kí gbogbo wa dúpẹ́ wípé ààrẹ nìkan jáde fún wa tó gbà wálẹ̀. Ẹ má wo gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá kò ṣe Yorùbá. Olóyè Adéyẹmọ Sunday Igboho, akọni ọkùnrin ni, àwa máa máa tẹnu mọ́. Kò wá sírú nǹkan tí wọ́n lè gbé wá, kò sírú voice note tí anybody lè play tó lè jọrọ àwa yìí lójú, kò ń ṣe tuntun. Àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń wò kíní yìí pé àwọn Yorùbá ti sọ Yorùbá Nation yẹn, wọ́n ti sọ di saga, wọ́n ti sọ di saga. Wọ́n ò ṣe Yorùbá Nation gẹ́gẹ́ bí Yorùbá Nation ṣe jẹ́, wọ́n ò ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ṣe Yorùbá Nation ní ọ̀nà tí kò tọ́. Ó ti yé yín. Wọ́n ti sọ di nǹkan táwa bá lórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wà nínú Facebook dáadáa, ẹ máa mọ̀ nǹkan tí mò ń sọ yìí. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá bá mi ṣí àkíní mi ṣe sọ pé kò pẹ́. Wọ́n ti sọ Facebook yìí di saga tí gbogbo ọmọ kóòtù òjìrì tọkọ̀ fi ń ṣe tó wù wọ́n. Ẹ rí i pé wọ́n ṣe Yorùbá Nation ní normal way tó yẹ kán fi ṣe mọ́. Ẹ má bínú, mò ń try láti wo bí mo lè ṣí àkíní fún àwọn kọ̀ọ̀kan kí wọ́n lè mọ̀ pé mo wọ̀ online. Ẹ rí i pé kíní o, ẹlòmíì ni mo lò. Ṣó ti yé yín? Mo kàn fẹ́ kí gbogbo yín gbọ́ ìwọ̀nba ọ̀rọ̀ tèmi ní láti sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni. Mi ò dẹ̀ ń post nǹkan mi káàkiri, mi ń post ẹ̀ kiri, bò mo máa ń like kí n share sí àwọn kọ̀ọ̀kan. Ṣé gbogbo ọ̀nà tó wọ́n ń gbà láti jẹ́ kí olóyè Adéyẹmọ Sunday Igboho, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà láti jẹ́ kí kinní yìí bàjẹ́, Ọlọ́run ò fún wọn ṣe. Ṣé wá ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lórí bí, mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ gbọ́hùn ẹnu mi. Ẹ má wo nǹkan tí oníkálukú wọn sọ lórí Chief Olóyè Adéyẹmọ. Ṣèbí èèyàn ni, ẹ̀jẹ̀ ràn ní vein ẹ̀, ẹ̀jẹ̀ dẹ̀ ràn ní vein èmi náà. Àmọ́ tá a bá ti wò wà tí ọmọ Yorùbá ń wù, ìwà tó lè jẹ́ ká stop nǹkan tí ọmọ Yorùbá fi lè dúró déédéé, gbogbo ẹni tó bá lọ́pọlọ. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn tó ń agitate àtàwọn tó ń sọ̀rọ̀. Ṣé wàá rí àárín yẹn, brọ́dà mi olóyè ni kò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo pè ọmọ Adéyẹmọ, mo pè sákèsí, ẹ bá mi ṣe ẹ tó ẹ mo ní kékeré ni mo kàn máa sọ̀rọ̀ ẹ pápápá náà ni. Mo pè sí àkíyèsí torí mo mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ lórí brọ́dà wa Sunday Arọ, mi ò ní bú Sunday Arọ rárá, mi ò ní bú. Àmọ́ Yorùbá ní ìgbọràn ó sàn ju ẹbọ burúkú lọ. Àìgbọràn bàbá wa olóyè Adéyẹmọ òní Sunday Arọ ló ṣe wọlé sí wọn lára. Níjọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, kó ṣe nǹkan tó ṣẹ̀yìn pé kí n má mọ bó ṣe ṣẹlẹ̀. Ìdí tí Sunday Arọ fi wọlé sí olóyè lára, ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ mi. Níbi 1-2 years ago tí àwọn Sunday Arọ kúrò lọ́dọ̀ ààrẹ Gani Adams, ó fẹ́ kẹ́ tẹ́tí kẹ́ gbọ́rọ̀ mi o. Àdàbí tó bá yẹ pé mo mọ level yẹn, ó kúrò lọ́dọ̀ Gani Adams, wọ́n kóra wọn lọ́wọ́ tó bí mẹ́rin mẹ́fà, wọ́n lọ sọ́dọ̀ Adéyẹmọ. Ìkan nínú àwọn brọ́dà mi tó jẹ́ ọmọ ààrẹ gangan, ààrẹ Gani Adams, ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n pè mí, Wọ́n mọ̀ pé mo súnmọ́ olóyè. Wọ́n ní ààrẹ, ẹ pé olóyè pé àwọn tó wá sọ́dọ̀ yẹn, ọ̀dàlẹ̀ ni wọ́n, wọn lè dúró bẹ́ẹ̀. Pé the same thing tó ṣe fún bàbá wa olóyè, tó ṣe fún bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n padà bọ̀ wá ṣe fọlóyè. Olóṣèlú ni wọ́n, wípé ọ̀dàlẹ̀ ni wọ́n. Mo ní irọ́. Mo bá polóyè, bàbá, ẹni tó wà lọ́dọ̀ yín yìí, báyìí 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 ni o. Ṣẹ̀dẹ̀ mọ̀, ó jẹ́ nìkan tó ti kóyàn mọ́ra, ó ti nígbàgbọ́ lórí ọmọ Yorùbá jù, ó ti ní ìgbàgbọ́ yẹn ti pọ̀ jù. Òun ló jẹ́ kí bàbá olóyè Sunday Arọ kó wọlé sí i lára. Mi ò mọ bóyá tó mi mọ bọ̀ bí ṣe ń wo àgbàlagbà ní màá náà, ó lè jẹ́ni tó jù mí lọ lọ́jọ́ orí dáadáa, àbí kájọ jẹ́gbẹ́, I don't know. Kí má fọ ọ̀rọ̀ gùn, a sọ̀rọ̀ yìí, wọ́n pè front and back ni mo ń polówó pé àwọn people yìí fúnra wọn, àfi tí ẹ bá sí bẹ́ẹ̀. Bàbá Sunday Arọ, wàláhì, mi ò lépè kankan tí fẹ́ ṣe fún yín, mi ì dẹ̀ léèbù kankan tí mo lè bú yín, no, láíláí. Àmọ́jọ́ yẹn, mo mọ̀ pé group yín, gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ ààrẹ Gani Adams, ẹ bá mi sọ̀rọ̀. Tẹ́ ẹ bá wá síbẹ̀ lókù, but mo mọ̀ pé ẹ bá mi sọ̀rọ̀. Ẹni irọ́ ni, kọ́ máa dá wọn lóhùn, kọ́ báyìí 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 báyìí. Ìtọ́ ẹ̀ lèmi ò ṣe fẹ́ gbé ọ̀rọ̀ ẹ wá ní saga. Tí bá fẹ́ gbé wá saga, ó yẹ kí n máa ṣépè ní bọ̀tá ní ṣépè. Mo wá ní à ẹrò ẹ tó bí mẹ́rin sí márùn tẹ wà lórí fóònù, tẹ ní irọ́ ni, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Bọ́dà mi Sunday Arọ, nǹkan tẹ́ wá ṣe lọ́dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani, ó lẹ padà ṣe yìí. Brọ́dà mi kan wà, kó ṣe tí ọ̀lẹ̀ dárúkọ, kò bẹ̀rù, King White, ó pè mí dáadáa. Ó ní ààrẹ, àwọn people yìí, wọ́n ṣẹni tó lóye lè dá ọkàn dé, wọ́n lọ bẹ́ẹ̀, olóye gba àwọn mọ́ra, ó ṣe gbogbo nǹkan tó dáa. Bàbá Sunday Arọ, èmi ò ní bú yín o. Bàbá Sunday aka Arọ, à ní bú yín. Ẹ mọ nísìsiyìí tẹ́mi ò ṣe ní bú yín, torí pé èèyàn ní yín, ẹlẹ́ran ara lèmi náà, ẹlẹ́ran ara ni. Bọ̀tẹ́ Yorùbá máa ń pe kíní kan ní ọ̀dàlẹ̀. Wọ́n á ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. At the end of the day, nǹkan tó lọ́ ẹ máa ṣe yẹn, ẹ̀gbọ́n Sunday Arọ, ẹ padà wá ṣe. Mo ti try, mo lágbo yín tẹ́lẹ̀, mo try láti wá aago ẹ, mo rí. Mo fẹ́ bí láwọn béèrè kọ̀ọ̀kan. Tí o bá ti ń ṣe olóṣèlú ló sanwó fún yín, tí o dẹ̀ ń ṣe lára àwa tá à ń pera wa ní òmìnira ilẹ̀ Yorùbá ló sanwó fún yín, ìtẹ́ ẹ ṣe yẹn ò necessary. Wàláì, kò necessary fún yín láti gbé ìgbésẹ̀ pé olóyè àṣírí ẹ wà lọ. So ẹ̀yin lẹ wà lẹ́yìn gbogbo àtọ́ tó ń dúkùkù lajà pé àwọn ní recording olóyè wà lọ́wọ́ wa, kékeré lẹ sì rí yẹn, ẹ padà wá ṣe. Àwọn oníkílẹ̀ Yorùbá má da nítorí ṣẹlẹ̀ lẹ̀ Yorùbá ò tẹ́ wa lọ́rùn làwọn ṣe sọ pé a fẹ́ ṣe Yorùbá nation. Mo kó lórí ẹ̀. Èmi ò lè bú omíyalé. Mo ti sọ̀rọ̀ ńgbà kan, màá tún sọ̀dí tí mi fi lè bómíyalé. Mo mọ̀ pé olóyè máa padà rí kíní. Mo pe olóyè Adéyẹmọ sí àkíyèsí. Mo ní olóyè, mo rí ọbọ yìí, ẹ bá mi ṣí àkíní. Mo ní mo rí olóyè, mo rí ọmọ yìí, ó ń fi orúkọ ẹ̀ pa owó, ó ń fi orúkọ ẹ̀ polówó lé. Mo pe olóyè Adéyẹmọ sákíyèsí. Olóyè ní omíyalé ọmọ mi ni. Omíyalé fi ikò, ó fi bú mi gbà náà, kò láhùn. Olóbọ padà bọ́lẹ̀ yìí. Ẹ má jẹ́ àpè lọ́dàlẹ̀ ní tó wù wọ́n náà ṣe. Gbogbo àwọn brọ́dà mi tó wà ń bẹ̀, àtàwọn Sokoti alágbẹ̀dẹ ọ̀run, àtàwọn Awíkoko tó wà ń bẹ̀, ẹ lè pè wọ́n lọ́dàlẹ̀. Ẹ lọ́rọ̀ mi yàtọ̀. Ìdí tá ẹ fi lè pè wọ́n lọ́dàlẹ̀ ni wípé oníkálukú wọn, wọ́n ní ẹ̀tọ́, ní right wọn láti lọ síbi tó bá fẹ́ lọ. Àmọ́ nǹkan ẹyọkọ tẹ́mi ò like nínú ọ̀rọ̀ pé àwa la bẹ̀rẹ̀ Yorùbá, àwa la drop ẹ̀. Bọ́dà mi Awíkoko, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ bá wa bẹ̀rẹ̀ Yorùbá láti lẹ̀. Wàá rí pé Awíkoko, mi ìbú ẹ o, mi ìbú ẹ o, àlàyé ọ̀rọ̀ ni o. Láti lẹ̀ o support Yorùbá nation, you know that. Bọ́dà mi Awíkoko, ìwọ gọ́gọ́ ló pè mí ló àmì ló sọ lórí iṣu ẹ wípé èmi latan. Ta ló wá latan nínú wa báyìí? Ẹ brọ́dà wa rẹ yẹn, ó latan, ó ṣe kinní kan, ó latan ní kinní kan ni. Èmi àti ò léèbú mi, léèbú kankan tí mo fẹ́ bú ẹ. Tó bá bọ́ta, tó bá bú mi dọ̀la, mi ní down, but mi ò fẹ́ máa gbọ́ pé ìwọ ló bá wa bẹ̀rẹ̀, ó bá wa bẹ̀rẹ̀ Yorùbá nation. Àwa tá gbé Yorùbá nation dání even before olóyè Adéyẹmọ, àwa tá ṣe Yorùbá nation rèé. We started it from United States, United States, United Kingdom, ìlú òyìnbó láti bẹ̀rẹ̀. Ẹ bá wa bẹ̀rẹ̀, ẹ bọ́ta nínú ẹni má ní o bá wa bẹ̀rẹ̀. Mi ìfẹ́ gbọ́rọ̀ yẹn kò dáa. Èmi ò blame you because you are not a boy, ó ṣe small boy. Gbogbo everybody àti bàbá wa Ṣokotí, ẹ̀yin náà ń ṣe small boy. Omíyalé, òun náà ń ṣọmọdé. Sunday Arọ, òun náà ń ṣọmọdé. Gbogbo ẹ tó bá ti níyàwó kò ń ṣọmọdé. Opinion tí wọ́n ní, let's just leave them alone for their own opinion. Tó bá wù anybody, ó lè lọ support bàbá Tinubu. Èmi ò rí nǹkan tó bá dínú pé wọ́n láwọn ò ṣe Yorùbá nation mọ́, àwọn ò ríran sí, àwọn support bàbá Tinubu. Wàláhì, mi rí nǹkan tó bá dín bẹ́ẹ̀. A nídìí láti máa bú wọn. Why? Kí ni èébú? Èébú tá à ń bú wọn yóò nítumọ̀. Kódà kò ọ̀rọ̀ yẹn gan kò ń ṣọ̀dàlẹ̀ bó ṣe yé èmi sí, ó ti yé yín. Èmi tẹ́ ń wò yìí, mò ń sọ, mo tún tún sọ. Èmi ní àwọn Yorùbá bú wọn, bú mi, bú mi, bú mi yí pé ààrẹ ní ọmọ ẹni oníṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kó filẹ̀ kẹ̀sí jẹ́. Èmi mo kọ́kọ́ sọ, mo mọ̀ pé òwe Yorùbá ni bọ̀ lórí bàbá Bọ́lá Ahmed Tinubu. Èmi ni mo kọ́kọ́ pèdè yẹn. Mo dẹ̀ máa ń sọ, mo máa ń tẹnu mọ́. David Hamilton ló call me back tí mo fi join Yorùbá nation. I have my 99.9% in supporting Bola Ahmed Tinubu. That was then. Bàbá yẹn ò ṣe èmi o, ẹ gbọ́ dáadáa, tí mo mọ̀ pé máa gbé kiri pé ààrẹ ti la tán. Bàbá yẹn ò ṣe èmi o. Mi ò dẹ̀ ever níjọ́ tí mo ti ṣe show kí n bú Bọ́lá Ahmed Tinubu. Kí ni mo fẹ́ bú bàbá yẹn fún? Kò ṣe anything wrong lọ́dọ̀ tèmi. Kódà tó bá ṣe anything wrong, mi ní bú bàbá yẹn láyé. Àmọ́ nǹkan tí mo fẹ́ kó yé ọmọ Yorùbá ni pé tó bá kọjú sí yẹn ta, tó bá kọ èyí sí yẹn ta, tó bá kọ ẹ̀yìn nìkan nínú sáàkù, ẹ dérò ara yín pa. Ọ̀rọ̀ yìí ti di ẹ̀pọ̀n. Ẹni tó lẹ́pọ̀n lẹ́pọ̀n máa jámọ́ lọ́wọ́. Ó ti di fàmí fà ẹ́. Ẹlẹ́pọ̀n lẹ́pọ̀n yẹn máa jámọ́ lọ́wọ́ àti tó bá fọ̀ bẹ́gẹ́.
Tó nígbà pé bá ń fà mí, o lè fẹ́ pọ̀n mi jálábẹ́ mi. Nígbà tí bá rí pé èèyàn bù mí lẹ́pọ̀n so, gbogbo ọ̀nà ni máa bó ṣe kí n fún ẹ ní hùkì lọ́rùn, bó ṣe kí n ti káàbọ̀ ẹlẹ́yọjú, wàá fẹ́ pọ̀n mí lẹ̀. Bọ́rọ̀ Yorùbá ṣe rí lẹ́nìí nìyẹn. Mi ò ní pẹ́ lórí kíní, mo fẹ́ mu kókò kó ni. A ní Àtíkù, a ní Òbí, a ní bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó bá wo oníkálukú ni kó dìbò fún un. Ẹ mọ̀ títí mo fi pèdè yẹn, nítorí pé Yorùbá Nation lè come up London níjọ́ Saturday. Ìwọ tó bá wá jọmọ Yorùbá, tó bá jẹ́ bàbá Ahmed náà ló wù ẹ́, dìbò. Ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá jẹ́ Peter Obi náà ló wù ẹ́, lọ dìbò fún. Ìwọ tó bá jọmọ Yorùbá, tó bá jẹ́ Àtíkù ló wù ẹ́, lọ dìbò fún. But tó bá ní kémi fún wọn ní support, Bọ́lá Ahmed Tinubu ni my support, and I have my reason. The reason ni pé mi ò ṣọmọ àlè èrí Yorùbá Nation ni mí, 99.9% if not 100. Èmi ò ní kí àtẹ̀yìn bá bu mi bí o bọ̀ tí a bá sòótọ́ ọ̀rọ̀ ànímọ̀ bí tá à ń lọ. Oníkálukú wa, èmi ò fẹ́ kí Haúsá tún gba ìjọba lọ́wọ́ wa ní Nàìjíríà. Èmi ò fẹ́ kí Ìbò bọ́ sípò lọ́wọ́ wa Nàìjíríà. Definitely, tí mi bá sọ ẹni tí mo fẹ́, ó yẹ kẹ́ tí mọ̀ tí mi bá tẹ̀ fi gbogbo ẹnu pé kí ló ń ṣe ọmọ aládé. Yorùbá Nation tá à ń ṣe dà, ẹ ti bàjẹ́. Ah, sáwọn ọlọ́pọ̀lọ́ wà ń bí? Ó dùn mí tí wọ́n jẹ́ níbi ṣe Facebook mi. Yorùbá Nation tá à ń ṣe dà, ẹ ti bàjẹ́, ẹ ti bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like kí tó pa. Mo kàn fẹ́ sọ point point kékèké òun ni mo fẹ́ sọ nínú kínní. Point point ni mo kàn mú yọ, ni mo kàn fẹ́ mú yọ bẹ́ẹ̀. Yorùbá Nation tá à ń ṣe dà, what is the kíni point Yorùbá Nation tá à ń ṣe tó yẹ pé àárí olóòótọ́? À ń ṣe Yorùbá Nation, abẹ̀rẹ̀ Yorùbá Nation. Máa sọ kọ́kọ́ fún yín lẹ́nìí. Nígbà tá a bẹ̀rẹ̀, ìkan nínú àwọn atajọ́ agitate fún Yorùbá Nation, àwọn náà pé ìyá náà pé Dúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn náà pé síṣẹ́. Onítìrí Abíọ́lá dé, wọn láwọn ò lè báwò fún bàbá, àwọn ò lè báwò fún olóyè Adéyẹmọ, àwọn ò lè báwò fún ẹnìkankan, òun fẹ́ dá dúró. Mo wá ní àdúrà kan fún ìyá Onítìrí, Dúpẹ́ Onítìrí. Àdúrà kan tí mo ní fún yín ni pé tó bá yẹ pé ire jẹgbọ́, tó bá yẹ pé ire lẹ bá wá sínú Yorùbá Nation, Ọlọ́run á san yín lẹ́san tó dáa. Wàláhì, mi ní ṣe pé mi wà ní sọ̀dà kejì. Àmọ́ tẹ bá bá ire wá sínú Yorùbá Nation yìí o, tó jẹ́ pé lóòótọ́ ìyá yìí, mo ti gbìjà erí, mo dẹ̀ ti tún ta sí ẹrí bọ̀, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ lẹ́wọ̀ọ́ pé Yorùbá Nation lẹ́sẹ̀ wọnú agitation yìí, Ọlọ́run á san yín lẹ́san rí. Bọ̀ lọ́dọ̀ tèmi, ẹ ti torí Yorùbá, ẹ ti torí ẹ wọlé, ẹ wọlé, ẹ dẹ̀ dàwárú. Ah, láìla ọmọ Yorùbá obìnrin, wọ́n ti sọ pé yìí tẹ́ bá obìnrin, mo gbèdì, ẹ jẹ́ n dìde, mo gbèdì fún yín. Obìnrin tí ò bá, ọkùnrin tí ò bá respect obìnrin láyé yìí, ẹ mọ̀ pé má sọ̀ máa ló ti kú, wọn ò tí ì sinmi. Ìyá yìí wọnú ilé, ó dẹ̀ bá aṣẹ́ yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ó ti bà aṣẹ́ yẹn jẹ́. Àtúntò nìkan ló kù. Tí ẹ̀kọ́ bá parọ́ fún yín, ẹ sọ pé èmi Ààrẹ Àmàrúfù ní woman yẹn ti bà aṣẹ́ yẹn jẹ́, torí mi ò rọ́nà tó da nínú iṣẹ́ yẹn. Ṣé wàá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Ẹgbẹ́ èèyàn dìde lórí bàbá wa Professor Banji Akíntóyè, ẹni kọ́ lọ bá ex-wife bàbá ní New Jersey. Ìyá yẹn náà wá ń tu bọ̀. Màmá yẹn ti gbàgbé wípé àwọn bí àwọn ọmọ kan, mi mọ̀ bóyá bímọ fún bàbá àbọ̀ bímọ, but old wife fún bàbá, àwa mọ̀ wọn. Mi ìmẹ́ni tó ti fẹ́ rí, mi ìmẹ́ni tí bàbá fẹ́ rí. Ẹ bá mi ṣí àkíní old wife bàbá, àwa mọ̀ wọn. Ṣùgbọ́n in as much tí ọmọ Yorùbá, Ààrẹ Àmàrúf náà ni o, ẹ má bínú gbogbo yín o. Join me please, join me, join me now, join me now, torí ele bí o ṣe page mi tẹ bá rí. Tó bá yẹ pé kíní yóò wá dàrú báyìí, wà látàláì ẹ ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wá gbé èèyàn dìde lẹ́yìn tẹ́ ti gbé Sunday Arọ dìde nígbà tí election kù 5 days láàrí gbogbo kàsálà ìyẹn lọ. Wọ́n tún gbé èèyàn dìde kó lọ bá bàbá, ìyàwó bàbá, ex-wife tí bàbá ti fẹ́. Èmi ò mọ asàkàfọ́ live tí bàbá ti fẹ́ rí ní New Jersey. Ìyá náà wá bọ́ sórí live, òun náà wá ń sọ̀rọ̀. Mi rò pé màmá yẹn wà lórí live. Màmá dẹ̀ ti gbà ipá náà bímọ. Tó bá dẹ́pẹ́ tiẹ̀ bímọ, ẹ bímọ fún bàbá according to history ta gbọ́. Ẹjọ́, ṣé Yorùbá Nation nìyẹn àbí fracas? Because àwọn tó ń ṣe fracas mọ̀ pé so wọ́n ti tí kìkìnì, wọ́n tẹ̀kẹ̀ wọnú Yorùbá Nation. Ọ̀rọ̀ mi ò pọ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí máa sọ níbẹ̀, mo fẹ́ kí ẹ bá mi ṣí àkíní fún Tẹni ọmọ ológo. Ó ṣe, mo ṣe kíní kékeré kan, wọ́n send ẹ̀ sí mi. Ó ní mo wà níbì kan, wọ́n ṣe meeting tí wọ́n fẹ́ support bàbá Tinubu gbàkan àwo kan nínú meeting Yorùbá Nation tí wọ́n discuss. Ó ní wọ́n pe òun, wọ́n dárúkọ òun, òun lòún jẹ́ kíní kan báyìí níjọ́ yẹn. Ó ní mo wà ń bẹ̀, ó dárúkọ gbogbo wa, ó dárúkọ Alágbàlá, ó dárúkọ Awíkoko. Ẹjọ́, ṣé fracas nìyẹn àbí Yorùbá Nation? Mo kàn ń béèrè ní o. Èmi ò wá mọ meeting tó support Tẹ́ni ọmọ ológo. Mi ò ń dá, mi fẹ́ máa dárúkọ ẹ̀ bọ̀, máa dárúkọ ẹ̀ sìn. Tẹ́ni, mi ò ní any problem pẹ̀lú ẹ o. Mú ẹnu mi kúrò nínú ọ̀rọ̀ ẹ. Èmi ò lóògùn kankan o, mi ò lóògùn o, mi ò ní kankan o, mi ò ń tọ́yàn o. Bí mo ṣe mọ̀ ẹ́ ló ní fracas tó Tẹ́ni ọmọ ológo, gbogbo pé o bá wà níbì kan, olóò bá wà níbì kan, ó wọlé, kó tó wọlé o ti wà lábẹ́, ó dẹ̀ máa ń record. Wáyé tó ṣe gbé record kó gbọ́ voice wa kó gbé jáde? Ó ní record nìyí náà. Tẹ́ni, tẹ́ bá fẹ́, ẹ má balẹ̀ Yorùbá jẹ́ náà. Ẹ ṣe fracas yín nọ́ọ̀mà bẹ́ẹ̀ ṣe, ẹ forget láti balẹ̀ Yorùbá jẹ́. Just do your fracas straight away. Ó wá ń dárúkọ mi, Ààrẹ Àmàrúfù yẹn máa ń dùn lẹ́nu yín. Ó alágbàlá jọ́gbà tó dárúkọ mi, gbogbo àtó dárúkọ mi fún yẹn, wọ́n máa yọ àdá yọ̀bẹ àbọ̀ máa nà mí. Kò ṣe pé tẹnu àbúrò mi kẹta lẹ́jọ́ máa jẹ́gbẹ́ mi ò bẹ́ẹ̀ jà bọ̀. Mú orúkọ ọmọ pé mo pè é, mo private chat yẹ níbi kan náà. Olúwa get back, ó get back, òun wá wàhálà. Tẹ́ni ọmọ ológo, please, tú okùn lọ́rùn tèmi, Ààrẹ Àmàrúfù, tú okùn lọ́rùn mi, because tẹ́mi bá sọ ní wọ́n mi níbẹ̀ pariwo orí fracas mi ìdẹ̀ níbẹ̀ ìjà lórí bí rárá.
Tú okùn ní ọrùn mi torí mo gbọ́n. Tẹ́ bá nídìí owó lórí kíní, ẹ ṣe show yín. Stop calling my name. And this is sọ pé njọ́ tí ẹ alábí oníjókòó 8 hours sísọ tí mo ti ní mi ní dárúkọ ẹ̀ mọ́. Stop calling my name on your show. Orí mi bẹ̀ for what? O lè gbé life ẹ̀ kó wá fi ilé ayé ẹ ṣé pèsè pé ọ̀rọ̀ politics là ń sọ. Kó bọ́ síta torí ẹ máa ní proof. Inú mi dẹ̀ dùn lórí ọláwí kókó wà ń bẹ̀, olémi wà ń bẹ̀, oní alágbàlá wà ń bẹ̀, ó dárúkọ gbogbo wọn. Ìṣọ́ mi ìrántí ìjọ yẹn tó ní wọ́n ní wọ́n wà bí kíní kan. Ìgbà tí mo bá lọ́dún, mo gbà ṣé meeting tá à ń ṣe, meeting Yorùbá Nation, kò sí bá a ṣe fẹ́ ṣe Yorùbá Nation, kò sí tó bá ṣe meeting tí wọn ò ní dárúkọ bàbá Bọ́lá Ahmed Tinubu. We are not even talking about politics. Why are you lying? Why tó ṣe parọ́? Ẹni pé mo mú kí ni ẹ̀ point by point, mi fẹ́ kó pẹ́. Tẹ́ni, why are you lying? Why don't dárúkọ mi? Tẹ́ni ọmọlọ́gọ, remember before Yorùbá Nation yẹ wọnú ẹ wá wọnú ẹ ni ẹ ń ṣe sá ẹ ò sí nínú Yorùbá Nation rárá. Ó bá wa bẹ̀rẹ̀ under fracas ló wà. Sọ pé ti bú mi rí nígbà tó wà lẹ́yìn yẹn sábọ̀d. Sọ pé mo ò dẹ́ ló ti bú mi rí, mi ì dá ẹ lóhùn nígbà yẹn. So ìsìn tó tún wà lọ́jọ́ ní fracas tó wá fẹ́, èmi ló fẹ́ máa fi pa ṣọ́ ara ẹ kó mẹ́nu kó lọ́dọ̀ tèmi. Ṣẹ́ni ẹ̀rọ ọmọ Yorùbá, afọ́jú tó ń ta rọ́bà lọ́rọ̀ wa, afọ́jú tó ń ṣe kí ni, afọ́jú tó ń ta rọ́bà. Mo sọ̀rọ̀ níbì kan, àwọn kan wọ́n hàn mi, mo ju kíní yẹn jáde, wọ́n bú mi bọ̀. Ẹ má bínú, ọ̀rọ̀ náà máa repeat ẹ̀ kí tó paṣọ yìí, máa repeat ẹ̀. Ọ̀rọ̀ yẹn ṣókí ní kékeré ni. Mo ní ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń ba ilẹ̀ bàbá yín jẹ́, lóòótọ́ àmọ̀ pé nǹkan tí wọ́n ṣe ó dùn gbogbo wa. Ẹ wá mú ilẹ̀ bàbá yín, ẹ mú gbogbo ATM ẹ bàjẹ́. Àwọn kan sọ fún pé ATM yẹn ò ṣiṣẹ́ mọ́. Are you sure? Ẹ lọ bẹ̀ ni. Ẹ mú ilé epo, ẹ sún níná, àmì ẹ kí náà pé bank, ẹ sún báǹkì níná. Mo rí Zenith Bank kan, àwọn Zenith Bank tí gàṣẹ máa ń tóbi, ẹ bàjẹ́ wàrà. Àwọn ọmọ 16, 17 years. Mi ò ní bu ilé ni. Àmọ́ tó bá wá dọjọ́ ọ̀la tẹ́ ẹ bá rí owó kà, ẹ máa ní ìyá bàbá yìí kan ló ṣẹ̀yìn. Ẹ mọ̀ pé yìí ti ba àkọ́kọ́ jẹ́. Nígbà táwa kéré ní èjì tiwa, àwọn òwò aggressive to that level pé ká ba nǹkan jẹ́. A máa sun táyà ní junction Randu, junction Shita, junction Ọ̀bẹ̀lẹ̀, junction Lawansin, junction Baruwa, junction Pakwaguda. Bá a ṣe máa sun táyà nìyẹn. There's nothing like burning the house. Àwọn people yìí náà, báwọn ibo ṣe wọlé sí wa lára. Ẹ mọ ìmọ̀tò tó bàjẹ́ lẹ́kọ̀ọ́. I was born in Ọ̀yọ́, but ọmọ Èkó proper ni mí. Mo lé 30 years kí tó kú lé. Àdìsí tí mo ṣe pé mi ní ọmọ Èkó proper ni pé Èkó ni mo dàgbà sí. Gbogbo tí mo ṣe láyé mi, Èkó ni. Ìtò gbé mi débi, Èkó ni. Èkó ni mo ti ṣoríire tí mo ti dé ìlú òyìnbó. Owó Èkó ni mo ná tí mo fi débí. Tí bá wá ń sọ̀rọ̀ nípa Èkó, àwọn kan tí ò tó nǹkan kan, tí ò ju ọmọ 30 years lọ, wọn á ní mò ń bú Èkó. Mi bú Èkó. Ẹ ti bà Èkó yìí jẹ́ fún wa náà, ọmọ Yorùbá. Ẹ bà Èkó jẹ́ fún wa, ẹ tún Èkó ṣe. Gbogbo báńkì tẹ wá ń sun yẹn, àti ATM tẹ́ ẹ sun, àti POS tẹ́ ẹ sun yẹn, ẹ jọ tó lọ tí ìjọba bá tẹ̀ wá gbówó lẹ̀ pé kọ́ fún yín, báńkì wo lẹ ti fẹ́ withdraw owó? ATM wo lẹ ti fẹ́ gbowó jáde? POS wo ló fẹ́ fún yín lówó? Everything ẹ̀ kàn bàjẹ́ ni. Ẹ bọ̀, èmi máa sọ̀rọ̀ tèmi bóyá ní lọ́kàn mi, because tá a bá ń ronú, kó yẹ kí a máa fi sense wa ronú. Ọ̀pọ̀lọpọ̀ wa kàn jókòó ọjà kan bìbìrì pọ̀ta. You guys are messing up every garden thing nílẹ̀ Yorùbá. Wáyé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá lẹ̀ ń bàjẹ́? Ah, ẹ lè fẹ́ kó mi máa bọ́ lójú mi. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ protest, simple ni. Kò sílùú tí ò ní problem. Amẹ́ríkà kan tó bá bẹ̀rẹ̀ wèrè bó oníkálukú máa tò, ẹ lè rí wọn. Tó bá ti gbọ́ fẹ́ sọ ní violent báyìí, wọ́n máa ṣí omi ní ìsàlẹ̀ kan wẹ̀ tí lómi gbóná àbí kan wẹ̀ tí lómi tútù. Omi gbóná tẹ̀lé máa wẹ̀ tí kò ṣe tó máa bóyin lára. Wọ́n á yí tear gas. Opportunity dà? Ìlú kan ò secure. How many police la ní? I was down in my street. Mo fi gbogbo tí bá fẹ́ jẹ́ láyé mi bí ọ̀rọ̀ olóyè, mo fi búra. Mo fẹ́ pump táyà mọ́tò ọmọ mi tí mo wà táyà lọ́lẹ̀, mo fẹ́ pump ẹ̀ ní ilé epo. Wèrè kan sáré pa kọ́nà jẹ́ báyìí, bóyá ọlọ́pàá ń lé ní, bóyá wọn lé wọ́gà, ó la mọ́tò yẹn mọ́ culvert, rim fò yọ sódì kejì. 30 seconds, mọ́tò jáde láti store báyìí. Bóyá òun náà ń lé ni ṣe fẹ́ gbọ́. Bọ̀bọ́ yìí bọ́ta nínú mọ́tò, ó ní bọ́ta nínú mọ́tò, gbogbo yẹn bá ti fọ́ two doors ní mọ́tò yẹn, ó ní bọ́ta. Àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn African ẹgbẹ́ ẹ̀, America ẹgbẹ́ wọn pè wọ́n ní kókó di mọ́tò yẹn. Where that car was stolen, I don't know. Bọ̀bọ́ yìí dẹ̀ ní lọ. 30 seconds ni mo sọ ọ́ ká tó wí, mọ́tò mẹ́rin kò ṣe one minute. Mo fi àlùkùránì búra, mo mọ̀ yí pé wọ́n lé ní bọ̀, mi ìdúró, mi ìfẹ́ kọ́ approach kọ́ máa bí mi question. I have my own uniform in my car torí mọ́tò yẹn ni mo wà. Wọ́n gbà á lẹ̀, wọ́n jẹ́ kó lọ. Kò ń ṣe tí yẹn máa mú wọn fún wọn ni. Níbi tó ọmọ Yorùbá burú sí nìyẹn. Yorùbá afọ́jú tó ń ta rọ́bà, wọ́n ní tó bá yan ẹ̀pà fún afọ́jú, ẹ máa súfèé. Kí ló dé pé àwa Yorùbá gbogbo àdúró lórí ọ̀tọ̀? Ọ̀rọ̀ mi ti ẹ̀yẹ kan ló kù. Mi ìfẹ́ pẹ́ lórí kíní kẹlẹ̀ bá mi ṣí ẹ̀ dáadáa. Ẹ wá dúró, ẹ lọ bá bàbá Bánjí Akíntóyè, ẹ lọ wádìí bàbá, ẹ wádìí Ìgbòho, ẹ wádìí bàbá Bánjí Akíntóyè, bàbá 88 years. Ẹ ní owó láti spend, ẹ nu àwọn èèyàn lówó, ẹ wá nu owó kan máa lọ wádìí láì ṣe CIA, láì ṣe secret service. Ẹni kan máa lọ wádìí mi ìrírú ẹ̀rí. Wọ́n tún gbé àwọn èèyàn dìde bóyá from another state. Olórí burúkú lẹ́yìn tẹ́ ẹ lọ yẹn, orí yóò pé ní. Ẹ mọ̀ pé àrọ́mọdọ́mọ yín nǹkan tẹ́ ṣe yẹn ti wà ńlẹ̀, ó ti wà nù recording. Ẹ dẹ̀ ní àjọ ń ṣe Yorùbá Nation. Iye onítìrí báwọn ọmọ ẹ sọ̀rọ̀. Èmi ò ready láti wá bóyá mọ̀ pé mo ti kúrò nínú ọ̀rọ̀ yín, torí mo ti rí pé kò sọ̀rọ̀ nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn. Ẹ rí right. Iye onítìrí báwọn ọmọ ẹ sọ̀rọ̀, that is not the way. Kódà tó bá jẹ́ pé wọ́n ló wá gba Yorùbá Nation fún wa lẹ́nìí, ó lè last, nítorí pé èpè ló fi ń bá gbogbo àwọn èèyàn live. Gbogbo irọ́ tó pamọ́ olóyè Sunday Igboho, ó ṣe o kò ṣe o, olóyè ò ní bọ́ta kó ṣe pè fún yín. Ah, láìláìláìlá, ọkùnrin lọmọkùnrin yẹn.
Akọni ni ọkùnrin kan bí 1 million. Ẹgbọ́n mi, ọkùnrin kan bí 1 million lólóyè Adéyẹmọ. Mo wish kọ́lọ̀ fún èmi náà nílùú àti bẹ́ẹ̀. Ọmọkùnrin lùsì ilé, ó lùsì gbogbo nǹkan. Ilé kò lè jókòó, ó di ilé òkìní ọ̀rọ̀ ẹ di ẹ ọba ni àwọn Yorùbá ṣe sọ kínní, kò lè gbélé, kò lè gbé ta. Tí olóyè bá wà ní ilé, tó bá wà ní ilẹ̀ Nàìjíríà, tí kò bá yíwá dá sọ̀rọ̀ Fúlàní, ọmọkùnrin yẹn ti lè máa blame rẹ̀ ń sìn. Ẹ mọ iye tó máa wà lọ́wọ́ Sunday lọ́wọ́ tá a wà yìí, ẹ mọ iye tó máa wà lọ́wọ́ ẹ̀. Òun náà ni ẹ̀yin oníságà yìí, ẹ̀yin lẹ fún àwọn tó ń bọ̀ tapá àwọn láṣìírí lọ́wọ́, ẹ̀yin lẹ fún wọn láyè. Ẹ̀ à ń dódà àṣírí tiwọn náà, bóyá ààrẹ ní bóyá tún kù bọ̀. Sunday Arọ, mo rò ẹni o. Yorùbá ní wíwo lẹ́nu awó wo bọ́ ẹnu títí ẹ owó. O rò pé tó o bá ṣèbàjẹ́ yẹn, ìbàjẹ́ tó ṣe fọlọ́yè yẹn, o rò pé ó máa drop àwọn èèyàn down. But Sunday Arọ, ṣe é rántí pé olóyè ló ṣe sanwó school àwọn yín? Ah, láyìláyìlá o, proof wa o. Olóyè Adéyẹmọ ló ń sanwó school Sunday Arọ, àwọn school Sunday Arọ. Kí ló dé? Mo wá wò dáadáa, mo pé sólóyè lucky ni àbọ̀wọ̀n lucky? Mi mọ bí ṣe máa categorize kí nìyẹn pé mi ì lè ṣerú oore bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ, mi mọ tiẹ̀ o, mi ì lè ṣerú oore bẹ́ẹ̀ yẹn. Èmi náà ń ṣoore náà bàtà gbára mi kábọ̀. Kí ló sọ ọmọ abínibí? Kí ló ṣẹ̀yìn ọmọ Yorùbá? Awítọ́sìn, mo ṣe voice yẹn bí 4 minutes báyìí, wọ́n ní mórí wá. Àwọn tá a tún jọ wà nínú Yorùbá Nation gangan, wọ́n ní mórí wá. Mo ní sọ da bó ṣe ń bàlù bàbá wa jẹ́. Wọ́n ní kò yẹ kémi sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ìkọ́jẹ́ bọ́ta wọ́n lè mi sọ̀rọ̀ játijàti, èmi sọ̀rọ̀ kóbókóbó, èmi sọ̀rọ̀ kíní kan. Mo kọ̀ wó náà pé kò sọ́pọlọ lórí ẹlòmíì, kò sí nǹkan tá a lè ṣe. Ó ti wá dójú ẹ̀ báyìí. Afọ́jú ń ta rọ́bà. Ẹ máa ní mò ń pè ní afọ́jú tó ń ta rọ́bà, afọ́jú tó ń ta rọ́bà lọ́rọ̀ Yorùbá. Ẹ máa díjú báyìí, wàá dẹ̀ ta rọ́bà, wàhálà ó ti ta rọ́bà sórùlé ẹ̀. Tí lè bàbá ẹ̀ bá wà báyìí, tí lè bá tó bá díjú, tó bá ta rọ́bà, o lè ta fún ìyá ẹ̀, o lè ta fún bàbá ẹ̀, o lè fi fọ́ gíláàsì mọ́tò bàbá ẹ̀, o lè fi fọ́ gíláàsì mọ́tò àbúrò ẹ̀.